Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá Nation, no going back. Bùrọ̀ mi Ṣakura sísẹ, káàárọ̀. Báwo ni YouTube yẹn? Mi ò lo laptop lénìí, kíní ni mo fi ń ṣe, iPhone mi mo fi ń ṣe. Mi ò lo iPhone yẹn rí. Báwo ni YouTube yẹn? Ṣé ó wà okay? Ẹ type ẹ̀, ṣó wà okay? Mi kàn fẹ́ lọ gbé laptop yẹn ní jàre. Phone iPhone ló bá lọ́wọ́ mi, ojú ń ro mí láti lọ gbé laptop yẹn. Báwo ni, ṣó wà okay? Anyway, ó máa wà okay. Tí ó bá wà okay, ẹ máa sọ fún mi. Ẹ ṣe gan. Ẹ káàárọ̀, bùrọ̀ mi Ṣakura sis. Àwọn ọmọ mi ń kọ́ ṣe dáadáa lọ́wọ́? Ẹ kú tọ́jú wọn, á jèrè wọn. Yorùbá, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Ṣé dáadáa la bá yín? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ṣé dáadáa la bá yín? Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ó ga o. Ah, okay, good. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, good. Ẹ olóyìnbó ní "What comes around goes around", bí "what goes around comes around" dẹ̀ ni mi ìmọ̀ èyí tó bá jẹ́ inú méjèèjì, ẹ bá mi jọ pọ̀. English is not my language. I no gbọ́ English. English I no gbọ́, I no gbọ́ English and I don't want to gbọ́ English. Bẹ́ẹ̀ ni, Yorùbá ni mí, Yorùbá nìran mi. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Yorùbá ní tí tinú ilé ò bá dùn, bí ìgbẹ́ bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Hey, Ọlọ́run. Púpọ̀ nínú gbogbo àwọn ìlú tó wà lágbàáyé báyìí nísìnyí ló ti ń lé Nàìjíríà, ló ti ń lé àwọn ọmọ Nàìjíríà, ló ti ń lé Nigerians. Púpọ̀ nínú gbogbo ìlú tó wà lágbàáyé ni wọn ò like wa, wọn ò like. Tó bá tiẹ̀ ń gbọ́ orúkọ yẹn báyìí, ó máa ń rùn sí wọn ni. Orúkọ yẹn máa ń dàbí ìgbẹ́ létí wọn ni. A dẹ̀ ní kẹ́ jẹ́ ká kúrò, à ń ṣe Nàìjíríà, Yorùbá ni wá, Yorùbá ni wá. Tó bá ti rí pálí pálí green, green and white, green white green yẹn, tó bá ti rí pálí green yẹn, ó máa ń bí wọn nínú ni. Bẹ́ẹ̀ ni, tó wọ́n ti da ẹran kórìíra sí ara Nàìjíríà. Ara nà kì í ṣe ara ọmọ Nàìjíríà, kì í ṣe Nàìjíríà o, ara Nàìjíríà gangan. Orúkọ yẹn ti di kórìíra, ó ti ń rùn létí ọmọ aráyé. Orúkọ yẹn ò dáa. Ẹ má kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wa. Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá, orílẹ̀-èdè Yorùbá ni wá. Ẹ má kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wa. Nàìjíríà ló fi kó wa, ló fi kó wa papọ̀, ló fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹ jẹ́ á máa lọ. Wọ́n ti ń lé gbogbo, wọ́n ti lé ibi. Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á máa lọ. Ẹ má jẹ́ kọ́ kí ẹ má fẹ́ràn kórìíra sí wa lára, torí ẹni tó bá ti dé airport, ibi tó bá ti dé báyìí, tó bá ti rí pálí yẹn lọ́wọ́ yín, kọ́ má tiẹ̀ rí pálí yẹn lọ́wọ́ yín, ibi tó bá ti béèrè pé, "Where are you from?" "I'm from Nigeria." Ah, ihun tó máa ń lọ nínú ọkàn wọn kò dẹrùn. Ihun tó ń rò nínú ọkàn wọn kò dẹrùn, tó rọ́ mọ̀ pé olórí burúkú làwọn, àwọn olórí ta ni, olórí jàtijàti ni wọ́n, olórí jàtijàti ni wọ́n. Sọ wọ́n ti fẹ́ràn kórìíra sí Nàìjíríà lára. Ẹ́ ní ìsìn, gbogbo ìlú tó ń lé Nàìjíríà báyìí ní ìsìn, wọn ò ní òǹkà. Àwọn Pakistan lé Nàìjíríà. Mo ní fídíò Pakistan, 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 nílẹ̀ Pakistan. Ọlọ́run, wọ́n lé Nàìjíríà. Mo ní fídíò yẹn lọ́wọ́, máa fi wọ̀nyí. Ọmọ Nàìjíríà tó lọ sí Pakistan, ó dé, ó ti gbéra láti Nàìjíríà, ó dé airport wọn báyìí, Wọ́n rí green wa, wọ́n rí pálí green yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Where are you from?" Ó ní Nàìjíríà. Wọ́n ní, "Níbo ní Nàìjíríà?" Ó ní ọmọ Yíbò. Wọn ò jẹ́ ó wọlé. Ó wà bíbá, ó wà lọ́wọ́ mi, máa fi wọ̀nyí. Wọn ò jẹ́ kó wọlé. Orúkọ yẹn ti dìkórìíra, ó ti dìkórìíra, ó rùn létí àwọn èèyàn bí ìgbẹ́ lórí. Kí ló dé? Ẹ jẹ́ á máa lọ, kálùpálí ilẹ̀ Yorùbá wà. Wọn ń kẹran mẹ́ran kó kàn pa torí Ọlọ́run. Adébóyè Adéyẹyè, ẹ káàbọ̀, ẹ ṣé gan, thank you so much. Wọn ń kẹran mẹ́ran kó kàn pa. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ á máa lọ, ẹ tú wa sílẹ̀, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ tú wa sílẹ̀. Ẹ̀yin ọba, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba, kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kódó kìíní pẹ́. Ẹ̀yin kábíyèsí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Ọlọ́run la fi ń bẹ̀ yín. Ẹ̀yin àwa lẹ́jọba lé lórí, kì í ṣe politician lẹ́jọba lé lórí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jókòó round table, ẹ jẹ́ ká kúrò nínú wàhálà ayérayé tó ń tán, nínú oko ẹrú ayérayé tó ń gbé wa sí yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìrọ̀rùn gíní, ìrọ̀rùn ẹyẹ yín gùn, ẹ̀yin gùn kò gbádùn lọ títí. Ọlọ́run jẹ́ gbádùn pé as in pé kò ó yẹ kọ́lá yín kó jù bẹ́ẹ̀ yẹn lọ. Èérún jẹ́ kí n atẹ́gùn yẹn ti pọ̀ jù, imú mi ti fẹ́ máa block. Èmi náà tán gbogbo, máa tán gbogbo everything ni á tán gbogbo kí n tó wá lo 5 minutes báyìí, ó ti máa kó wọ̀ mí nímú. Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́ ẹ̀yin ọba, tá bá gbalẹ̀ Yorùbá wa, ń ta ní tó wá pín, ó tó wá jẹ. Tá bá gbalẹ̀ Yorùbá wa, ẹ máa in fact, ẹ máa jẹ ìgbádùn tó ju gbogbo eléyìí lọ ni. Wọn ò jẹ́ kẹ́nu yín tọrọ mọ́, wọn ò jẹ́ kẹ́nu yín tàṣẹ mọ́. Ẹ má bẹ̀rù àwọn ìṣọ́ lọ́hùn, ẹ má bẹ̀rù anybody. Ẹ̀yin ọba, ẹ mo mọ̀ pé wọn ò fẹ́ kẹ́nu yín kò náà ní. Tẹ́nu yín bá ti kò, tí ò bá síjà láàrin yín, ọba lórí ọba bá lórí ohun gbogbo ni. Olóṣèlú ò gbọdọ̀ máa balẹ̀ yín lórí. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin lẹ́nu ìlú. Olóṣèlú báwo ni? Olóṣèlú báwo ni? Ẹ̀yin ọba, jẹ́ kẹ́nu yín kò. Tẹ́nu yín bá kò, tẹ́ bá dúró tán pé yes, a fẹ́ pín, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ló fẹ́ ṣe fún yín? Kí ló fẹ́ ṣe fún àwọn ọmọ yín? Wà ń bẹ̀ fún yín, àwọn ọmọ yín wà ń bẹ̀ fún yín. A máa dúró tán, ẹ má bẹ̀rù, a máa dúró tán tìjọba lọ́rùn ni. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n gbàtẹ́yìn náà bá ń ṣojo, tẹ bá ń sá, tẹ bá ń sá pé mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, mi ò fẹ́ kú, kan ò lè joyè lé bàbá ẹ̀. Ẹ́ nígbà tẹ mọ̀ pé ẹ fẹ́ kú, kí ló tẹ ṣe joyè lé bàbá yín? Àní kẹ́ kú, ẹ dúró tán ni. Tẹ bá dúró tán, ẹ̀yin náà náwọn ọmọ gidi. Ẹ̀yin ọba, ẹ náwọn ọmọ gidi lẹ́yìn àwọn bíi ṣe Sunday Igboho, Adéníyì Adéyẹmọ Ìgbòho, Ṣòwò Bàbá Dami, ẹkùn ọkọ Nàìjíríà government, ẹkùn ọkọ Fúlàní, ẹkùn ọkọ Buhari, Buhari náà gbọ̀nàgbọ̀, Buhari Ọlọ́run gbogbo bí ọ̀pá rèkèbè arúgbó bàbá màálù. Wọn ti ní àmà bòkù. Mi ò bù, mò ń yìn ni, mi ò mò ń yìn ni. Tẹ́yìn náà bá dúró tán. Amos Babalọlá, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ṣe dáadáa lẹ́dẹ̀. Ibrahim Shakira sí, ẹ káàbọ̀. Ah, Ibrahim Shakira sí, ẹ bó ṣe ń lọ sórí YouTube, lọ ń lọ sórí TikTok, lọ ń lọ sórí Facebook. Ah, èmi nìkan tán, èmi nìkan tán, brother tèmi nìkan. Ẹ ṣé gan, abeg sir, ọlọ́pàá. Ẹ ṣé, Ibrahim Shakira sí, ẹ káàbọ̀. Ẹ̀yin ọba, ẹ jọ̀ọ́, ẹ dìde tán. Ọ̀gá kan, ọmọọṣẹ́ 1 trillion, Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n bí politician wù dáa kó sẹ́ pé òun fẹ́ halẹ̀ mọ́ yín. Chief Sunday Igboho dúró tán ni. Wọ́n tún sọ bẹ́ẹ̀, wọ́n ní ẹ pé àwọn tẹ́nìtì bá ṣẹlẹ̀, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù àwọn ìjọba, ẹ má bẹ̀rù àwọn politician wa. Olórí burúkú ni wọ́n, ẹni ìyà ni wọ́n. Ẹ gbogbo àwọn tó ń disturb wa ìgàn pàápàá, gbogbo àwọn tó ń disturb káti ẹ̀kọ́ gbogbo Nàìjíríà papọ̀, 250 million, gbogbo àwọn tó ń disturb wa, wọn ò tó 100,000, wọn ò tó 100,000. Tí wọ́n fẹ́ halẹ̀ mọ́ wa ní ṣé ìbọn tó gbójúlé, wọ́n á yìnbọn táyà, wàláì, wọ́n á yìnbọn táyà. Bẹ́ẹ̀ ni ìbọn àbọ̀ ya wèrè ni. Ẹ̀yin ọba, tẹ́yin náà bá dúró tán, tẹ́ bá dúró tán, àwọn ọmọ wa, àwa ọmọ yín, ẹ wọ́n ní dáadáa ò lè jà, ó dàbúrò lẹ́yìn àwọn ọmọ yín àdúró tì yín ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọba, ẹ̀yin ọba, ìjọ ìyá yìí pọ̀, yín náà gbádùn ara yín. Ẹ wà nídìí òro, ẹ róró jẹ. Ọmọ aláṣọ yín wà kísà ni, ọmọ eléegun yín wá, ọmọ ẹlẹ́ran yín wá jẹgun ni. Peanut ló ń gbé fún yín. Àwọn Fúlàní, àwọn kàbá, àwọn British ló ń jẹ gbogbo ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá. Àwa lè dájọba ara wa ṣe, a lè dá lo nǹkan tí Ọlọ́run, mineral resources tí Ọlọ́run fi sí orí ilẹ̀ wa, ó máa tó wa jẹ. Ohun tọ́lọ́run fún wa, ó tó wa pín. Ẹ́ ṣé dandan ni ká bá Fúlàní ṣe ni? Ṣé dandan ni ká bá Yíbò ṣe ni? Àwọn Yíbò náà dẹ̀ sọ pé àwọn fẹ́ lọ. Ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ẹ̀yin ọba, ilẹ̀ lè ṣe nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká lọ. Ìrọ̀rùn gíní, ìrọ̀rùn ẹyẹ, ẹ̀yin náà máa gbádùn, ẹ̀yin lẹ máa gbádùn jù. Ẹ̀yin ọba wa, ṣé bẹ́yìn náà ni bàbá wa? Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa.
Ẹ jẹ́ kọ́ba padà sáyé ọba, káṣẹ́gun lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan ló ń pè ní ìjọba. Ẹ olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ lọ́wọ́ yín ni, kì í ṣe ẹ̀yin lẹ gbọ́dọ̀ máa gbàṣẹ lọ́wọ́ olóṣèlú. Kọ́ba mi fẹ́ travel, kó ẹ̀ṣẹ̀ máa lọ gbàṣẹ lọ́wọ́ chairman local government. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọba, ẹ jọ̀ọ́, ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù. Ìran aládé ni wá, ìran ológo ni wá, kò yẹ ká máa jẹ̀yà. Ẹ̀yin ẹ wò nísìn, ohun tó bá bójú máa bọ́ mú ni ọ̀run wọ́bọ̀ ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ṣódà kọ́ bá máa travel? Ẹ wò ó, kò sí discriminate kankan o. Wọ́n sọ wá ti jẹ́ Nàìjíríà, tẹ́yìn kan bá gbé pálí dé ní ìlú tó ti like wa, Pakistan, South Africa, Kenya, Ghana, tẹ́yìn tó bá gan bá sọ pé òun fẹ́ travel, tó bá gbé pálí dé bẹ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá ọba ní yín, bóyá jòyè ní yín, bóyá kinní kan ní yín. At any time ló lè sọ fẹ́yìn gan, wọ́n máa dá yín padà. Sójà kọ́ máa disgrace yín pẹ̀lú pálí burúkú green tá gbé dání yìí. Ẹ kọ́ tiẹ̀ gbọ́ pé, "Where are you from?" "I'm from Nigeria." Wọn ò ní rò pé bóyá ọba ní ọ̀rọ̀ kórìíra ti wà lára orúkọ Nàìjíríà yẹn. Wọn ò like orúkọ Nàìjíríà yẹn lágbàáyé. Linda ẹ̀kọ́ tọ́, ẹ má bínú o. Àgbọ̀ English, àgbọ̀ Yorùbá, àfẹ́kẹ́ yìí náà ni. Linda ẹ̀kọ́rùn tó ń wà, ẹ má bínú orúkọ yẹn. Linda ẹ̀kọ́rùn tọ́mẹ̀, ẹ má bínú mi. Ọlọ́run, kí ni mo mọ̀ ṣe? Kí ni mo mọ̀ ṣe láyé mi? Àfi kéèbú, àfẹ́ kéèbú. Màá dẹ̀ pè, màá pè, màá pè. Ẹ má bínú, ẹ má bínú. Linda ẹ̀kọ́rùn tọ́mẹ́m, ẹ má bínú, ẹ má bínú, màá tún pè náà. Linda, mo mọ̀ yẹn pè. Ẹ̀kọ́rùn tọ́mẹ́m, ẹ má bínú, mi ní láti pè bẹ́ẹ̀. Ṣé mo pè dáadáa? Ẹ̀kọ́rùn tọ́mẹ́m, ẹ má bínú, ẹ má bínú. Kí ló ń ṣe mí wọ̀ lọ́hùn? Ó yẹ kí n padà sí school. Ó yẹ kí n nígbà tó jẹ́ pé nígbà tó ní ká máa ká lọ sí school, ẹ kéèbú là ń ṣe káàkiri. Ẹ kò fail, kò pass, kò kóhun kíláàsì kan. Ẹ má bínú, ẹ ṣé gan, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Rami Shakira sis, ẹ káàbọ̀. Larry Delami, ah, Larry Delami. Ọlọ́run ṣàánú mi o, padà ayẹyẹ mi sílẹ̀ o, padà ayẹyẹ mi sílẹ̀ fàyè. Ọlọ́run ṣàánú mi o. Ẹ má bínú, wàláì kò fọ́ ní. Ó dà pé glasses tí mò ń lò yóò dá, kò dá ni. Mo parọ́ mọ́ glasses mi rọ ni o. Wàláì Ọlọ́run kò fọ́ ní. Oríṣiríṣi, àfi sùúrù. Mo ti ké, mo ti yọ mi lójú. Ó ga, ó ga o. Ẹ ṣé gan, ẹ káàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ kú dìde. Thank you so much, ẹ ṣé. So ká gba orúkọ, ká gbalẹ̀ wa, ká gba passport Yorùbá, Yorùbá passport wa, ká lè kúrò nínú Nàìjíríà. Gbogbo ayé ló lé Nàìjíríà, wọn ò like Nàìjíríà, orúkọ Nàìjíríà ti bàjẹ́ gbogbo àgbáyé. Ẹ àwọn Ghana ń lé wa, ó lé wa. Ẹ wọ́n sọ pé ẹ̀san ni, law of karma ni. Ṣé báwa náà ti lé Ghana? Ṣé mọ̀ pé Ghana ń lé àwọn ọmọ Nàìjíríà nílùú wọn nísìn? Àwọn ọmọ Yíbò báyìí nísìn, àwọn Yíbò ló ṣẹ̀ o. Tó bá ti rí pé Nàìjíríà ni ẹ, ó jẹ́ Yorùbá, Haúsá ò tẹ̀ travel náà, àwọn Fúlàní ò sábà travel. Ó jẹ́ Yorùbá, ó jẹ́ Yíbò, wọ́n ti ń lé wa. Ẹ̀ẹ̀sán ni, àwa náà ti lé wọn. Ṣebí ní 1990, no, 1999, 1983, 1983, àwa náà ti lé wọn náà. Àwa náà ti lé àwọn ọmọ Ghana ní Nàìjíríà, a ní kó máa lọ nígbà yẹn. Tẹ́ bá mọ Ghana must go, báàgì Ghana must go yẹn, reason báàgì yẹn ni wọ́n fi kó gbogbo ẹrù wọn, tó fi ń kó gbogbo ẹrù wọn lọ. Torí ẹ̀ ní báàgì yẹn ṣe di Ghana must go lẹ́nìí lọ́ ṣe sọ báàgì yẹn ní Ghana must go. Alẹ́ wọn ní alẹ́ wọn, iṣẹ́ wọn ò bá lẹ ní. So àwọn náà wá ń ṣe fún wa báyìí nísìn. Ẹ̀san ni, ìṣe wa ti gbé wa déta, wọ́n ti ń lé wa. Ṣó wa yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ọ̀tọ̀ lẹni tó ṣe, ọ̀tọ̀ lẹni tó ń lé. Àwọn ọmọ Yorùbá mi tó ti ra lé síbẹ̀ yẹn, tó ti ní business síbẹ̀ yẹn, tó ti wà ń bẹ̀ báyìí nísìn, ó di pé kán máa lé wọn. Ẹ wọ́n ní Ọlọ́run má jẹ́ àjẹyà, má jẹ́ àjẹyà ìmọ̀dí, má jẹ́ àjẹyà ìmọ̀dí. Àwa náà ti lé wọn, so wọ́n ti wá ń lé wa báyìí nísìn. Ṣé tó bá yẹ pé àti gba ilẹ̀ wa nísìn ni, tá ti gba Yorùbá passport wa, tó ti mọ̀ ìpọ́nmọ Yorùbá ni wá, ṣé bá máa gàdá yàtọ̀ ní àti ẹ̀ kí ló tẹ̀fẹ́ kún wa pẹ̀lú Yorùbá? Where are you from? I'm from Yorùbá. I'm Yorùbá, I'm Yorùbá la máa sọ.
Yorùbá ní mí ni, Yorùbá ní mí, Yorùbá ní ìran mi. Ní ìsìn ọ̀hún, Nàìjíríà passport kan náà ti pa wá pọ̀, ti pa wá àti Fúlàní pọ̀, ó ti pa wá àti Haúsá pọ̀, ó ti pa wá àti Yíbò pọ̀. Èmi ò sọ pé Yíbò ṣe èèyàn ní wọn o, àwọn náà dẹ̀ fẹ́ lọ o, wàláhì èèyàn ní wọn, àwọn náà dáa. Ṣùgbọ́n àgbà à ń ṣèkan náà, Ọlọ́run tó dá wa, ó mọ̀ mọ̀, ó dó ní kálukú sórí ilẹ̀. Ojú kòkòrò ni àwọn British, torí selfish interest tí wọn, ojú kòkòrò lọ fi so wá pọ̀, tó fi kẹ́ran mérò, tó fi so wá pọ̀ ní 1914, tó dẹ̀ sọ, ó dẹ̀ fi clause sí pé tó bá ti di 200 years sí pé a lè lọ. A dẹ̀ sí pé 100 years, 2014. Ẹ̀yin ìjọba wa, ẹ̀ dẹ̀ fẹ́ ká lọ. Ẹ ṣé gan, ẹ ṣé, thank you so much, ẹ ṣé. Ẹ dẹ̀ fẹ́ ká lọ. Òun leléyìí nísìn, ẹ wá wò, èmi ò parọ́. Nígbà tí a lé àwọn Fúlàní, àwọn Ghana ní nineteen, òun leléyìí. Okay, in 1983, the Nigeria government under President Shehu Shagari ordered the expulsion of undocumented West African migrants, including a large number of Ghanaians. This event is commonly referred to as Ghana Must Go. Gbàtọ́ lé wọn nìyẹn o. The expulsion was prompted by economic hardship in Nigeria and the perception that the large number of migrants, many of whom were from Ghana. Ó pọ̀, ó pọ̀. Nǹkan tí mo ṣàfẹ́ fàyọ ni pé ó pọ̀, ó gùn gan. Nǹkan tí mo ṣàfẹ́ fàyọ ni pé ní 1990, in 1993, the Nigeria government under President Shehu Shagari ordered the expulsion of undocumented West African migrants, including a large number of Ghanaians. Ní Shehu Shagari, nínú ìjọba Shehu Shagari, àwa náà ti lé wọn nígbà yẹn, torí mo rántí gbà yẹn, ṣé báwọn ló máa ń kiri puff-puff, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wà very hard working. Ó kàn yín pé gbogbo àyẹn náà mi mọ̀ bí wọ́n ṣàṣẹ̀ṣẹ̀ kan náà ní ṣá ni Shehu Shagari sọ pé kán máa lọ. Àwọn ló ń dín puff-puff, àwọn ló máa ń ta ẹ̀wà àgọ̀yìn àti iṣu káàkiri, àwọn ló máa ń ṣe, ló máa ń dí, ló máa ń ṣa ike. Àwọn ẹ mọ̀, àwọn náà ń ṣiṣẹ́, kò síṣẹ́ tó lè ṣe. Ó dàbí pé most of them, ẹ má jẹ́ kí n sọ iṣẹ́ kan, wọ́n máa ń ṣiṣẹ́ kan tó yẹ pé iṣẹ́ ìdọ̀tí kan ṣá. Mi mọ̀ nǹkan tó ṣe ń gbà yẹn ṣá, táwa náà fi lé lọ wọn lọ ń gbà yẹn. Wọ́n tún fún wọn ní, wọ́n ní 2 weeks kí ogun wọn máa lọ. So ní ìsìn tó bá wá lé àwọn Nàìjíríà náà, ẹ̀hẹ́n, ẹ̀san ni, ẹ̀san lókè yẹn. Ọmọ Nàìjíríà tó bá wà bẹ kọ́kọ́ kúrò ńbẹ̀. Ẹ wò, torí pé kò sí gbogbo òlù òun leléyìí nísìn. Ẹ wá wò gbogbo everywhere lọ sí ilé wa, lọ sí ilé wa, lọ sí ilé wa. Ẹ wò, ẹ wá wò ó.
No. We want Nigeria to go back to their country. Ghana is for us. Ghana is not for any foreigner. No Igbo man can come to this country and intimidate us. This country belongs to us. President Mahama, you came for Ghanaians. You said Ghana first. You said you came for the youth. Please take action now. Thank you.
I don't know. I see. We can be dealing with the rate of business that we are having in Ghana and be dealing with Nigerians to know. So Nigerians, the government, the politicians have to do something about it. If they know that they are taking money from Nigerians, they better return it and do something about it. And the immigration, they should stop giving Nigerians Ghana passport. They should stop.
Nigeria ni ɔnyɛ ne hwee, ɔsɛ I will kill you. Wowɔ people of Busu will kill you. You go to your country, go back to your country and go and kill your fathers and your sisters. Criminals, fraudsters, you go to your country back. Nigeria must go. Mr. President, go.
Nigeria, all the other foreigners in our beloved country, our motherland, Ghana, we say Nigeria and all other foreigners must go.
Ṣé ń rí n táwa náà ṣe fún wọn ni? Ghana must go làwa ń sọ, Nigeria must go làwọn eléyìí ló ń sọ nísìnyí.
If you go to Congo, they are not comfortable with Nigerians. If you go to Zimbabwe and Zambia, they are not comfortable with Nigerians. In fact, even a country that is close to Nigeria as Ghana have a problem with the Nigerians. There is a problem, there is a general trait that Nigerians have. There's unnecessary aggression that other people don't find comfortable.
Why do you think there's seemingly an influx of Nigerians in most African countries?
Because their country, I think because of the terrorism effect that is going on in their country, and again because of the bulging population and the high rate of unemployment, so they are operating like Chinese. They are finding a way they can deposit their population. Unfortunately, they are depositing themselves with their Nigerian cultures, which do not fit in us. Even in Nairobi here, when you go to Kilimani here, we always see Nigerians opening, wanafungua bunduki, wanataka kupigana na the Kenyans. Those kind of things we have to make sure that they stop. If you go to Donholm, they are doing very crazy things with our ladies. And those are the things that, in fact, even this week on Sunday, the police arrested three people. Some of them were Nigerians with fake money. M-Pesa, they are hacking into our M-Pesa. They are having fake money, illegal trade that are done by these guys. We're only asking Nigerians and other foreigners in our country that let them live within the norms and traditions of the people of that host country.
Ṣe rí, ẹ wá wo eléyìí tó ń lọ, ó lọ sí Pakistan. Pakistan lẹ́lẹ́bẹ̀ yẹn, ìkórìíra ti wà nínú orúkọ yẹn, ìkórìíra ti wà nínú orúkọ yẹn. Nàìjíríà, gbogbo ìlú ló ń lé wa. Ghana ń lé wa, South Africa ń lé wa, Pakistan ń lé wa, Kenya náà ń lé wa. Gbogbo ṣé Amẹ́ríkà ṣe wọ́n ti máa lé àwọn èèyàn yẹn ṣe náà kù tẹ̀sẹ̀ táwọn èèyàn lé. Tó bá yá nísìn, àwọn United Kingdom náà máa lé wa, Canada máa lé wa, gbogbo ìlú á máa lé wa. Ẹ wá wò eléyìí, Pakistan lẹ́lẹ́bẹ̀ yẹn, ó ń lọ sí, ẹ má jẹ́ kí n sọ, ó ń lọ sí Pakistan, ó dé airport wọn. Ẹni tó ti gbéra láti Nàìjíríà, ó dé airport wọn, torí pé ó jẹ́ ọmọ Yíbò, wọn ní kó má wọlé. Ẹ wá wò.
Nke a bụ mmadụ ike. Eziokwu ka m na-ekwu. How can somebody this is my hotel reservation. Eh? I signed everything is complete. Eh? Everything is complete. Eh? Give me the reason why I should go back. Eh? No single reason, just to go back like that. They just make call, ask me which tribe am I from. I say Igbo. They say they will not let me in. Huh? Huh? Look at boys, because we are Igbos. That's why they are treating us like that. That's no problem. That's no problem. Now we cause am. If not our government, should I be suffering myself like this? Eh, ordinary Pakistan deporting me just like that.
Ó ní ordinary Pakistan.
I showed them $2,000. Tell them that I remitted money there, $10,000. Show me hotel reservation. I give them my hotel reservation. Give them everything. They said no. Okay, what is the reason why you are deporting me? No reason at all. No reason at all. Yeah. No, no reason at all. Yeah.
You go explain tire.
No problem.
You go explain tire. Ó ní no reason at all. Orúkọ yẹn ni, orúkọ yẹn ni, orúkọ yẹn, ìkórìíra ti wà nínú orúkọ yẹn. Bẹ́ẹ̀ ni, orúkọ yẹn ti bàjẹ́ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni, Ghana lẹ́lẹ́bẹ̀ yẹn, ó ń lé wa, Kenya ń lé wa, Pakistan ń lé wa. Ah, ẹ wò, wọ́n ti fi orúkọ yẹn ti, wọ́n ti fi orúkọ yẹn kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ran Yorùbá. Ọlọ́run, orúkọ yẹn ti kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ran Yorùbá. Ọlọ́run, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀ ni. Ọlọ́run, wọ́n ní oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má nà á là, torí tọmọ bá dẹ̀ lè dáràn, torí tọmọ bá lè dáràn la ṣe ń sọ lórúkọ. Ẹ̀yin youth, ẹ̀yin youth, bẹ́ẹ̀ ṣe máa ṣe ilé ayé yín, àtẹ́lẹwọ́ yín ló wà o. Ọwọ́ yín ló wà, ọwọ́ yín ló kù sí, ọwọ́ yín ló kù sí. Ìjọba ò ní àǹfààní kankan tó máa ṣe fún yín. Ìjọba ò ní àǹfààní. Ohun tẹ máa jẹ́, ohun tẹ máa jẹ́ láyé àti ohun tẹ máa jẹ, Ó wà ní ọwọ́ yín, ọwọ́ yín, àtẹ́lẹwọ́ ẹni kì í tọ́ni jẹ, àtẹ́lẹwọ́ yín ló wà. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin fún ara yín, ọwọ́ yín lẹ máa fi tún ara yín ṣe. Ọwọ́ yín ni kẹ́ fi tún ara yín ṣe, torí pé Nigeria government wọn ò ráyè títí yín. Ọwọ́ yín ló kù sí o. Ìjọba ò ní àǹfààní kankan tó máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wò, gbogbo àwọn tí wọ́n ń dà wá láàmú yìí, gbogbo àwọn olórí burúkú ọmọ àlè, àwọn politician tó ń dà wá láàmú yìí, gbogbo wọn 100,000. Ó kẹ̀ jẹ́ ká ti aṣọ pé 200,000 bí màá yín ṣe sọ. Ẹ wo, torí Ọlọ́run, àwa fúnra wa ni àwa la máa lé wọn. Àwọn people yóò ráyè títí wa, wọn ò rí wa. Ẹ jẹ́ káwa àwa youth orí wa pè. Àwọn bàbá tó ti dàgbà, bàbá 70, 80, 90, kí ló tún ṣe ń bẹ̀? Ṣé àwa Nigerian, ṣé ẹnu la kàn níbi ìtajà kàrà ni? Àwọn àgbàlagbà yìí, wọn ò ní sọ fún wa yìí pé ókè, irú bàbá wa Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá àgbàlagbà, bàbá ò ní sọ fún wa wípé ibi tí bàbá lè ṣe dé ni wọ́n máa lọ ṣe yẹn. Ẹ ṣe rí nǹkan tó bá máa dá ń gbà míì, nǹkan tó bá máa dá ń gbà míì, kò fẹ́ kéèyàn ṣe wọn o. Ọlọ́run, èèyàn lè gbòmìnira nírọ̀rùn o. Òmìnira ò ṣe Christmas gift o. Èèyàn lè gbòmìnira nírọ̀rùn o. Ẹ má yẹ káwọn politician yìí, ẹ wò, ẹ má yẹ kó manipulate yín o. Wọ́n ò fẹ́ kẹ́ níláárí o. Wọ́n ò fẹ́ kẹ́ tó àwọn ọmọ wọn o. Gbogbo àwọn olórí burúkú tó dẹ̀ tó ń disturb wa, ìwọ wọ 200,000, ẹ jẹ́ ká lé wọn lọ. Ẹ wá gbọ́ nǹkan lára àwọn nǹkan tí àwọn ẹ̀wọ̀n kan nínú àwọn politician àwọn yẹn náà tó sọ. Ẹ kí la tún fẹ́ kó sọ fún wa? Èdè wo la tún fẹ́ kó fi sọ̀rọ̀ fún wa? Wọ́n ti sọ lówe, wọ́n ti sọ lẹ́nà fún wa. Wọ́n ní ká lé àwọn, wọ́n náwọn ò ready láti lọ tá a bá lé àwọn. Ihun tí màá yìí sọ nìyẹn o. Ó ti jẹ governor rí o. Ó ní tẹ́ ẹ̀ bá lé àwọn, ó náwọn ò ready láti lọ. Kí la tún dúró ṣe? Ẹ wá gbọ́, ẹnu mi kọ́ nílẹ̀ ni mo fi sọ.
The elites of Nigeria are not the problem of Nigeria. We are not up to 20,000 elites that are stealing Nigerian money.
Ṣé ẹ gbọ́?
Okay,
Ṣé ẹ gbọ́? Ẹgbẹ́ ọdún sọ, ó ní àwọn ò tó 20,000 táwọn ń jí owó Nàìjíríà. Ẹ jẹ́ kí n tún, táwọn ń jí owó Nàìjíríà, ó tún sọ jáde o. A tún máa gbọ́ náà ni àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà, àwọn Nigerians, bó bá ṣe gbé tí ọ̀tún wa wọlé, àgbà tòsí jáde, a máa pariwo, "Ebi ń pa mí o, ebi ń pa mí o." Ṣé yẹn ló kàn? Àbí ká lé àwọn bàbá òṣì, bàbá burúkú yìí, ká lé wọn kúrò bẹ́ẹ̀? Ọlọ́run, ẹ máa gbọ́ o.
The elites of Nigeria are not the problem of Nigeria. We are not up to 20,000 elites that are stealing Nigerian money. Okay, no problem. 100,000 elites. But you have 200 million Nigerians that can fight 100,000 men. And then you sit down in your house and you complain and grumble. What makes you think that the elites will remove their hands from stealing?
Ṣé ẹ gbọ́?
If you sit down in your house and grumble and organize one small lecture on how you're feeling, who told you the elites don't know how you're feeling? They know how you're feeling. They know you're not happy. If they don't know, you will not see them in their girlfriend's house after 6 p.m. You know why? Because they are running away from you. They are scared. But you are helpless, not because the elites want you to be helpless. You are helpless because you make yourself what?
Helpless.
Helpless. So why are we gathering here? What survey, no matter the survey you bring out today, the elites already know that I was once a governor. The moment I see robbery, kidnapping, I know that there is no money in the society.
Oh.
So Commission for Finance pay contractors, pay those who are owing.
Kí tí mo máa Mi ìfẹ́ lọ́mọ lókè ni.
When you pay, what happens? He pays his workers, he pays his people who are suppliers who are supplying They in turn go to the market, They buy goods, they pay the tailor, they pay the doctor, the money goes round, and then the crime wave will reduce.
Ó ní nǹkan tí máa fi ń dì mú tẹ́lẹ̀. Ó wà lókè.
I had that board in my office. I checked it regularly. Do you know how I check it too? By making sure I go to night parties. I'm not a night party person, but I go to clubs with minimal or no security. So I test if my life is under threat, then there is danger, there is problem. What's the problem? Economy. Okay, when you take people, Tinubu, you say Tinubu was not elected by them. So what did you do? What did you do? The same elites who rigged the election are on the street. What have you done? No, for Christ's sake, until Nigerian citizens stop blaming the elites, nothing will change in Nigeria. Absolutely nothing. The next election may come and go, and somebody puts himself in power. You say, "No one now, only 4 years. After 4 years, he will go." He will come and say 8 years. Nothing will happen. In fact, if one madman comes and say, "I want to do life presidency," he will do nothing.
Absolutely nothing. Just pray that there's no madman that will come and say, "I want to do life presidency." Because all he will do is send chief of army staff, IG of police, custom, everybody, and put his own men, carry gun, and you run away. Go to Bangladesh, right? The day they got tired of that woman, what did they do? They chased her out.
Ṣé ń gbọ́?
Go to, is it Peru or Chile?
Ṣé ń gbọ́? Wọ́n ní ká lé àwọn.
Nigeria is the most docile society I have seen in my life. You're clapping for the same. If we line up the thieves here now, you will clap for them.
Ẹ jẹ́ á lé wọn.
I told my wife, I want to japa. If I want to japa, I won't japa like you people. They will give me official visa to come and stay in their country, any country. She says, "No, I can't leave Nigeria." Because Nigeria is lovable. It's lovely, lovely. I mean, if you go back to when we were students, and the last time this country saw something that looks like revolution was when we were students, 1983 to 87. Who were the people that fought the military government? Not you. It's not you. NANS, National Association of Nigerian Students, ASUU, NLC, they are dead. Imagine them arresting somebody who says he was NANS president. In our time, he arrests our president. All the universities in the country will be on strike. If we say tomorrow there is protest and you are coming from town in a taxi, a girl or a boy, they will first and foremost beat you up before we talk about the government. So everybody must participate. Okay, so we pushed away the military. Clap for ourselves. Not you, don't clap yourself. I say clap for myself because I was part of it. And we brought in the politicians. The politicians have shown that they are worse than the military. The military stole money, but they were mindful of how much they were stealing. And they were not showing the public we were stealing. They were denying, were they not? They were not driving Jaguar. They were not driving Rolls Royce. Now they don't use 504. They don't even use ordinary Toyota cars that our official cars that we use. If you see their convoys now, brand new Mercedes Benz, bulletproof because they know you are angry. Jaguar, Rolls Royce, nobody stops them, for Christ's sake. So what did you call us to come and do? The difference with what you're calling us and this is that while the politicians know that people are not happy, they don't know the number of persons. I think 92% or 98%. So all they can do here now that will be different from what the politicians know is that you put a figure to it. If you say it's a lie, tell a politician to go to Kaduna by night alone. If he goes alone, he will go with a military size bulletproof car, bought again with your money. No. Can we please go home and think? Oh, we don't want to die. You mothers. Oh, my
Ihun tó ń sọ fún wa ni wípé kẹ́ ẹ lé àwọn ti jẹ, àwọn tún ti ń bì í. Nígbà tẹ́ ẹ bá ṣe nǹkan kan, àwọn máa jẹ yín máa yè. Ọlọ́run, ihun tó ń sọ nìyẹn. Àbí kí lẹ tún fẹ́ kó sọ? Òun ló tún sọ jáde nísìnyí public tí gbogbo yín gbọ́ báyìí nísìnyí pé ẹ lé wa, á ti jẹ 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 jẹ, á ti bì bì bì, á lè lọ fún rárá wa, ilé lè lé wa ẹ ah.
Professor Sam Amadi taught me in university when I read law. Please tell me, has there been any revolution without blood?
Ṣe
Any revolution without blood is rebellion.
Ṣe ń gbọ́?
Please check Bangladesh. Hundreds died. Died. You kill 50 today. They carry the body, go and bury. The next day, early morning, all of them come out.
Mi ò lè wá Lè joyè lé bàbá ẹ̀.
When the woman saw that more persons wanted to die, what happened? She ran away.
Ohun tó ń sọ bẹ̀ yẹn ni pé èèyàn ò lè gbòmìnira nírọ̀rùn. Ó ní sẹ́yìn ti rí revolution kankan láìsí ẹ̀jẹ̀? Èèyàn ò lè gbòmìnira nírọ̀rùn. Tó ń sọ fún yín, ó ti jẹ governor rí náà. Ohun tó ń sọ fún yín nìyẹn. Kí ló dé? Kí ló dé tẹ ṣe wá yodo báyìí? Ẹnu lásán lẹ níbi ìtajà kàrà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin Nigerians, ẹnu lásán ni. Àfi kọ́ máa rí lórí TikTok kẹ́ máa gbọ́ pé ee lágbájá ṣe kinní kan, lágbájá ṣe kinní kan, àmì ẹ̀bọ̀ lẹ̀ ń ṣe kiri, ilé ayé yìí dẹ̀ ń bàjẹ́ lọ.
Ilé ayé yín bàjẹ́ lọ.
With Peru, Kenya, Kenya. You people stop inviting me to this kind of thing. Thank you very much.
Èèyàn ò lè gbòmìnira nírọ̀rùn. Governor ni ó ti jẹ́ governor rí o. Kí lẹ tún fẹ́ kó sọ? Kí lẹ tún fẹ́? Ẹ wo, ẹ jẹ́ ká dìde. Ṣé rí ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní bónírèsè bá kọ tí òfin gbà mọ́, èyí tó ti fi sílẹ̀ má parun láéláé. Ṣe Sunday Ìgbòho Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti là wá lójú, ó ti là wá lójú. Ẹ̀wọ̀n ní ká jẹ́ ká gbé gbogbo àwa sowọ́ kọ́ báyìí. Àwa wò pé ó dìgbà tí Sunday Ìgbòho bá pé kinní kan, ó dìgbà tí Sunday Ìgbòho bá ṣe kinní kíni kí àwọn bàbá yìí máa pẹ̀tù sí wa lọ́kàn ni, wọ́n máa pẹ̀tù sí wa lọ́kàn ni. Ẹni sùúrù, ẹni sùúrù, bó ṣe yẹ kán ṣe ni, àgbàlagbà níwọ̀n. Bẹ́ẹ̀ ni tí Sunday Igboho bá ti wá sọ pé bí àwọn òṣèlè ni èyí tó ti fi sí kábọ̀, torí wọn ò sọ pé àwọn òṣè o, èyí tó ti fi sílẹ̀ kò ní parun. Ṣe fẹ́ ká máa kọ́ sọ wọ́n lẹ́nu ni? Tí wọ́n gbọ́ bọ̀ dálẹ̀ báyìí ní wọ́n jáde sí wa, tí Sunday Igboho wá jáde sí wa, but gbogbo wa fẹ́ kó jẹ́ pé ẹ àwọn ló máa lead, àwọn ló máa lead. Wọ́n ní bẹ́ẹ̀ ni, olórí ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀, ọ̀ gbọdọ̀ kẹ́yìn ogun. Ṣùgbọ́n nínú eléyìí náà ní ìsìn, ẹmọ nǹkan tí olórí burúkú bàbá màálù tó gbé báàlì lé wọn lórí, tó sọ pé kọ́ má rìn kiri, tó sì s'account wọn, tó sì business wọn, wọn ò lè ṣe, wọ́n fẹ́ balẹ̀ wọn jẹ́, wọ́n pààyà wọn, àwọn tó láwọn ọlọ́pàá wọn, Nàìjíríà government ló pààyà wọn, wọ́n pọ̀ rẹ wọn, wọ́n pọ̀ ń kù wọn, gbogbo nǹkan tó ṣe fún wọn, gbogbo nǹkan tẹ́ni tó ń go èèyàn lé àwọn náà, ẹlẹ́rọ ara làwọn náà. Ẹ mọ nǹkan tó ń go through ní life wọn báyìí ní ìsinyìí ni látúnṣe wàá gbé gbogbo bùkátà 260 million ọmọ Yorùbá látúnṣe gbélé wọn lórí. Ẹ jẹ́ káwa náà dìde. Ṣáàrì àìmọye ìgbowó, ṣáàrì ẹni tó jẹ́ pé gbòwó láàrin wa náà ni ká sì ẹ̀dálẹ̀ káwá wò pé bóyá àní rí àìmọye ìgbowó nílẹ̀ Yorùbá, àwọn èèyàn máa jáde sí wa. Ṣùgbọ́n gbàtà à ń dìde láti pé ó dìgbà tí Sunday Igboho bá gbogbo, ó dìgbà tí Sunday Igboho bá ṣe kinní kan, ó dìgbà tí kinní, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Life wa la fi ń ṣe, la kàn fi ń tàràkà fún ọlọ́mọdé, àfi life wa tàràkà fáwọn olórí burúkú bàbá òṣì, bàbá ìyá, àwọn bàbá politician tó wà bẹ́ẹ̀ yẹn tọ́hún rí wa, tó jẹ́ pé bámúbámú ni mo yó lọ́rọ̀ wọn, wọn ò mọ̀ pé bí ń pọ ọmọ ẹnìkan kan. Ẹ bá tiẹ̀ jẹ́ kí n ka gbogbo Nàìjíríà papọ̀, ká sọ pé 60 million, mi ìfẹ́ pé 250 million báyìí, ká ní 60 million ọmọ Yorùbá. Ok, ṣé àwọn politician, àwọn South West politician, ṣé gbogbo wọn 100,000 ní àbọ̀ ya wèrè ni? Wọn 100,000. Ẹ jẹ́ kí gbogbo ọmọ sí gbòòrò, ká bọ́ síta. Òun nìkan náà governor sọ fún yẹn tó sọ pé kò sí revolution tí ó sì blood. Revolution tẹ bá ṣe tí ò bá ṣẹ́jẹ̀, ìyẹn ò ṣe revolution. Meaning pé èèyàn ò lè gbòmìnira nírọ̀rùn. Òmìnira ò ṣe Christmas gift, kò ṣe Christmas gift, kì í ṣe kọ́ tó máa gbé báyìí lẹ́nu ọ̀nà lé yín. Gbogbo yín wá, gbogbo wa ń bẹ̀rù. Ẹni máa kú máa kú, ẹni máa kú ló máa kú. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ogun nílùú ń dá, ẹ̀yin ogun nílùú ń dá. Bẹ́ẹ̀ ni. Sọ wọn sọ pé ebi ń pa wá. Òun ló tún sọ yìí pé tẹ́ ẹ bá ní àwọn ò ní lọ, àwọn ò ní lọ. Company ní Nàìjíríà jẹ́ fáwọn politician, olórí burúkú ni wọ́n. Bẹ́ẹ̀ ni, company ní Nàìjíríà jẹ́ fáwọn cabal, company ní Nàìjíríà jẹ́ fáwọn British náà, olórí burúkú ni wọ́n. Ẹ wá dúró. Ṣe bóun gbà tó ṣe bí pẹ̀lú pé agbé lẹ́tà lọ sí number 10 Downing Street. Ẹ̀yìn ìgbà yẹn kọ́ lọ́rùn David Lammy wà ní tó wá bá wa tó ní Nàìjíríà, tó sọ pé ẹ ká sì ní sùúrù, ká ní sùúrù, tó máa fi di 2075 Nàìjíríà máa dà lẹ́nu ẹ̀, lẹ́nu British, lẹ́nu àwọn náà dẹ̀ ń wò. Ẹni tó wá ẹ̀gùn àpá, ó yẹ ká fi pàrokò ránṣẹ́ sílùú òyìnbó ní kọ́mọ̀ pé ara ń kan Gaza wa. Gbogbo àná dẹ̀ dúró, a dẹ̀ dúró. Nàìjíríà, ẹnu lásán lẹ níbi ìtajà kara o. Àwọn àní giant of Africa, giant of Africa, irọ́ ni. Nígbà yí àwọn bàbá wa nìyẹn. Ẹ̀yin ò giant kankan, giant of ant ní. Kí ló kéré jù lẹ́yìn ant náà? Giant of, ṣé mosquito ló kéré jù tàbí ant ló kéré jù ní tẹ̀? Giant of ant ní ẹ̀, giant kankan. Ẹ̀yin bá wo, ẹ̀yin bá wo? Ah, ẹnu lẹ níbi ìtajà kara, ẹnu lẹ níbi ìtajà kara. Ah, wọ́n fún yín ní omi ìnira, wọ́n gbómi ìnira lé yín lọ́wọ́. Wọ́n náà wọ́n gbómi ìnira lé yín lọ́wọ́ ní 1960. Inú tí yín náà wá ń dùn. Omi ìnira, ṣé omi ìnira kọ́ ló wà lọ́dọ̀ yín yẹn ni? Ẹ wọ́n ń torment yín, wọ́n ń torment brain yín. Ẹ má jẹ́ kí n sọ pé brain yín, kẹjẹ ń kó mi náà papọ̀, ẹ jẹ́ ń kó mi papọ̀, torí pé ẹ̀hún tí wọ́n ní tínú ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Ohun tó bá bójú máa bá mú ni. Ṣé tí bí gbogbo Nàìjíríà, àwọn Nàìjíríà, èmi náà nẹ́bí Nàìjíríà náà, mo nẹ́bí Nàìjíríà, mo nẹ́bí ilẹ̀ Yorùbá náà. Ọlọ́mọdé àrílábù. Èmi ò mọ, èmi náà mọ iye tó ń jábọ́ lápò mi ni. Mo mọ iye tó ń jábọ́ lápò mi lóṣooṣù náà, mo mọ̀ ọ́n. So kí n kó èmi náà papọ̀, kí n kóra mi náà papọ̀ ni. Wọ́n ń torment brain wa, wọ́n harass wa, wọ́n oppress wa, wọ́n insult sensibility wa. Wọ́n ti sọ wá dọ̀dẹ̀, wọ́n sọ wá dòpònú, wọ́n sọ wá di amukun mẹ́kọ̀ọ́, wọ́n sọ wá di ẹni tí ò lè ro dá ronú mọ́. Bẹ́ẹ̀ ṣáà ń dá ronú, ṣáà lè dá ronú mọ́ ni? A lè dá ronú, a lè dá. Ẹ̀yin náà dẹ̀ ń wo bẹ́ẹ̀, á dẹ̀ máa lọ bẹ́ẹ̀ yẹn. Tí yóò bá wà láyé, ó máa ń ní ìsinmi ni. Ọdún wo la fẹ́ ní ìsinmi? Ẹ́, ọdún wo la fẹ́ ní ìsinmi?
Ìlú wo ni ò hate Nàìjíríà ní gbogbo àgbáyé yìí? Gbogbo wọn hate yín ni. Wọ́n hate wọn kò dé ṣàwọn ọmọ Yorùbá lọ́ hate. Kì í ṣàwọn ọmọ Yorùbá, àwọn olórí burúkú Fúlàní àti àwọn Yíbò tẹ́ pé jàgídíjàgan, ìgbéraga, gbogbo ibi tó bá dé, ìwà wọn díẹ̀ díẹ̀ níwà Yíbò pẹ̀lú Yorùbá tó fi díẹ̀ níwà Yíbò pẹ̀lú Fúlàní tó fi yàtọ̀ o. Ọlọ́run, torí pé àwọn Fúlàní náà ajogun ní, àwọn náà máa ń fẹ́ gbalẹ̀ onílẹ̀ ni. Gbogbo ibi táwọn náà bá dé, kọ́ gbalẹ̀ onílẹ̀, kọ́ gba nǹkan ní nǹkan ní, kọ́ lọ́yàn lọ́wọ́ gbà ní bẹ́ẹ̀ ni, kọ́ dẹ̀ pààyàn. Àwọn ọmọ Yíbò náà, ibi táwọn náà bá dé, ìgbéraga giragira, kọ́ gbalẹ̀ onílẹ̀. Wọ́n lọ sí Ghana, wọ́n lọ ń gba ṣé 200 acres of land kọ́ ni wọ́n fi ń kọ́ oríṣiríṣi on the king níbẹ̀, ní tí kì í tẹ́lẹ̀ rí ṣe nílẹ̀ yín ní Anambra lẹ́nugun, tẹ́lẹ̀ ẹ̀ tún lé yín ṣe, ẹ wá lọ ń tún ta ṣe, ẹ tún lè ṣe, wá lọ ń tún ta ṣe. Àwọn ọmọ Yíbò wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ Ghana. Tó bá yá ní sábà fi rí 10 years, 20 years time, àwọn sẹ́pà àwọn làwọn ní Ghana. Ghana is no man's land lọ́ máa sọ. Ìyẹn àwọn ọmọ Yíbò. Kí ló fi yàtọ̀ sí àwọn Fúlàní bẹ́ẹ̀ yẹn nísìn? Àwọn kan kì í gbé màálù kiri ni. Àwọn ò gbé màálù kiri kọ́ máa fi pààyàn ni. Àwọn ò ń gbé ẹ̀hùn ìbọn tàù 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 kiri ni. Ìyàtọ̀ wọn nìyẹn. But àwọn náà, iṣẹ́ orí burúkú ló ń ṣe. Tó bá sọ pé bá fake drug, àwọn oògùn tó yẹ pé tó máa mix oògùn paracetamol tó jẹ́ pé fake ni, ó pọ̀ lọ́wọ́ wọn. Kí wá ní ìyàtọ̀ wọn? Nígbà tí orí bá ń fọ́ ọ̀yàn, ọlọ́mọ ìkórè fọ́ wa, tẹ lọ ra paracetamol, tẹ rò wípé bí ẹ lo oògùn gidi tó yẹ pé fake ni, ṣùgbọ́n àwọn gbà wo lonítọ̀hún ò ní kú? Àwọn náà ti pààyàn. Kí wá ní ìyàtọ̀ nínú wọn? Àwọn kan ń da màálù kiri ni. Ẹ wọ́n ti kẹ́ran mérò wa. Kì í ṣe pé àwọn ọmọ Yorùbá náà ò ní o, àwa náà ní titi wa, oníkálukú pẹ̀lú titi ẹ̀ ní, ṣùgbọ́n títí wo wọ́ọ̀sì tó gbogbo tàwọn ẹranko tó wá dààmú, tó wá tó ń corrupt wa yìí, tó dààmú wa yìí. Kí ló dé? Ẹ fi wá sílẹ̀, kó kí jẹ́ ti bàbá tọmọ kó má nàlà. Ẹ jẹ́ á máa lọ. Kí ló dé? Pakistan lẹ́ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn, Pakistan lé Nàìjíríà, Pakistan, Ghana ń lé wa, Kenya ń lé wa, tó yẹ Burkina Faso náà máa lé wa, àwọn Cameroon náà máa lé wa, Congo, gbogbo pátápátá máa lé wa, àwọn tí ò tó wa wọ́n á máa lé wa. Kí ló dé? Ẹ̀rọ kórìíra ti wà lára Nàìjíríà, orúkọ Nàìjíríà yẹn o. Ẹ jẹ́ ká máa lọ o. Ẹ wá wò ah, ẹ jẹ́ fi play bọ̀ fídíò yìí ti pẹ́ o, ṣùgbọ́n nígbà tí mo tún rí fídíò yìí, ó wá mú mi rántí pé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí mi náà rí. Ẹ wá wo ọmọ kékeré, ẹ wá wo. Nàìjíríà gọọmenti, ẹ̀ ló ṣoríire. Tálálẹ́ bá ní kò dá fún yín, ọlọ́sùn ò ní jẹ́ kó dá fún yín. Jáde rédèrèdè ló máa gbẹ̀yà ayé yín. Ẹ̀ ní bá ti ṣe ẹ̀ ní lọ́nà gbégbà. Ẹ wo àárọ̀ yẹn rò bí kò ti da, ọ̀sán yẹn rò bí kò ti da, alẹ́ yìí ò ní da. Ọlọ́run ẹlẹ́dàá, ikú gbóná lẹ máa kú. Ọlọ́run ẹlẹ́dàá, gbogbo pátápátá, gbogbo ẹ̀ politician wa ní Nàìjíríà tẹ́ ẹ fìyà jẹ àwọn ọ̀ràn mi, ẹ̀ ní ṣoríire. Olórí burúkú ni ẹ̀yin bàbá òṣì. Ọlọ́run bá gbàlagbà, ẹ má jẹ́ ń bu yín, ẹ má jẹ́ ń bu yín. Ọmọ kékeré yìí ló tún múnú bí mi ní ìsìn. Ẹ wá ọmọ kékeré yìí. Fídíò yìí ti pẹ́ náà, but evergreen ni náà. Ó wà emotional, ó wà touching. Ẹ wá wò, torí mi náà dẹ̀ ti experience nǹkan tó ń ṣe ọmọdé yìí. Màá sọ story mi fún yín. Mo ti experience nǹkan tó ń ṣe ọmọdé yìí ni o. Mo ti experience ẹ̀ ni o. Ọlọ́, ẹ wá ọmọ kékeré.
How do you feel about your friends?
Happy.
Okay, what about them? How do they feel about you?
I'm not sure.
You're not sure? Why?
I'm not sure because they don't play with me that fun very all the time.
Okay, and what again?
I think they don't play with me all the time because I'm not the same skin color of them.
And how do you feel about that?
I feel sad.
Okay. And where will you love to go to your high school?
Nigeria.
Why?
Because everyone in Nigeria is the same skin color of me.
And so you feel if you go to Nigeria, you feel connected with them?
Yes.
Okay. So how are you sure about that?
Good.
Good. So what do you tell the government of Nigeria to do for you so that you can come to Nigeria for secondary school? Why don't you tell the government to make sure Nigeria is in good order? That you want to come to Nigeria, you want good school, you want good road. I know you don't have the experience of what Nigeria look like. I know you say a lot of things about Nigeria sometimes, and I try to cover it up. You left Nigeria when you were 18 months, and you can't remember what Nigeria looked like. But every day, my son comes home telling me about he feels in school. Please, Nigeria government, do something about it. We are not happy. We want to come back home, but no social amenities, no school, the fear of security.
If anything happened to my kids, how can I take them to the hospital? Please, Nigerian government, we want to come back home. Do something, please. Do something. We want change. We want change. Do something, please. Please.
You reap what you sow. Surely one day, for what you did, you pay. You reap what you sow. Surely one day, for what you did, you pay. You reap what you sow.
Ṣé rí bí wọ́n ṣe ń racist sọmọ yẹn? Ẹ rí emotional torture tí tó ń fún ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn. Kò síbi tí ṣe ò sí o. Ṣé tí ìlú wa bá dáa, kí la fẹ́ máa sá káàkiri gbogbo àgbáyé fún? Tí ìlú wa bá dáa, though àwọn ẹlòmíì náà máa fẹ́ travel, but á jẹ́ pé o kàn travel pé yes, tó bá rí pé bóyá nǹkan tó ń ṣe fún ẹ nílùú tó wà kò dáa, wàá dẹ̀ gbàlú ẹ lọ. Wọ́n ní tínú ilé ò bá dùn, bí ìgbẹ́ nílùú ṣe máa rí. Ṣé irú àwọn eléyìí báyìí ní ìsìn pẹ̀lú gbogbo nǹkan tó ń rí yẹn, torí ó ti happen sẹ́mi náà rí o, wọn ò lè ronú láti wá sí Nàìjíríà torí Nàìjíríà náà ò dáa láti gbé fún wọn ni. Ah, ẹ wo pains tọmọ yẹn máa go through. Irú nǹkan tó ṣe ọmọ yẹn, ó ṣe first born mi, torí ọmọ mi ó lọ sí journalist ní nísìn, òun ni the first African journalist ní Ireland tá wà yìí, Republic of Ireland. Òun nìkan ni dúdú tó wà ní newsroom, ó máa ń sọ news fún wa. Journalist ni. Wọ́n racist sí i. Ìgbà tí ó wà ní tó fẹ́ wọ secondary school, ìgbà tó fẹ́ wọ secondary school, ó sọ pé òun fẹ́ lọ fún Irish school ló sọ pé òun fẹ́ lọ. Mo tiẹ̀ sọ ń gbà yẹn pé kí ló fẹ́ lọ ṣe ní Irish school? Kí ló fẹ́ lọ ṣe? Irish gan sá, torí Irish le, kò easy láti gbọ́. Irish gan sá, kí ló fẹ́ lọ ṣe Irish school? But àwọn ọmọ ìsìn wọ́n mọ ohun tó fẹ́, ohun tó bá náà wọ́n fẹ́ ni. Èmi dẹ̀ kọ́ ni mo fẹ́ lọ bá kàwé yẹn, but èmi kàn wò wípé Irish ló fẹ́ lọ. Kí ló fẹ́ lọ ṣe? Ó ṣàní nǹkan tó ń fẹ́ lọ ṣe yẹn pé tó ló ń fẹ́ lọ study journalism tó fẹ́ lọ study. So òun dẹ̀ máa ń nídìí Irish yẹn. Ó dẹ̀ ti gbá research, ó ti mọ nǹkan tó fẹ́. Irish yẹn padà wá help ẹ̀ òun. So school tó wá wà, Irish school tó wà, òun nìkan ni the first female dúdú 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 tó wà nínú Irish school yẹn, torí àwọn òun nìkan ni dúdú tó jẹ́ obìnrin nínú school yẹn ṣáà. Bí gbogbo school yẹn ṣe tó, òun nìkan ni dúdú. So àwọn ọmọ tó wá wà ńbẹ̀, tó wà nínú school yẹn, ẹ mọ̀, àwọn ọmọ who is who ni. Bóyá àwọn ọmọ tó jẹ́ bàbá wọn jẹ́ doctor, àwọn farmer, ẹ mọ̀, àwọn farmer máa ń náwó lọ́wọ́, àwọn àgbẹ̀ máa ń náwó lọ́wọ́, àwọn, ẹ mọ̀, àwọn ọmọ olówó. Èmi náà náwó, olówó máa ní àlè mi náà, olówó máa ní àlè mi náà. Bó tẹ̀ ti lè jẹ́ pé owó etí aṣọ ni, but nǹkan tó sọ pé òun fẹ́ nìyẹn ṣá. Ah, mo ṣàwò pé mi ò gbá ríṣì báwo mo fẹ́ máa, mo gba grant fún, mo gba tíṣà fún tó máa ń kọ nǹkan kan. So ó dẹ̀ jẹ́ ọmọ kan tó jẹ́ pé ó ní brain, ó máa ń tètè grab in language. Nǹkan tí wọ́n fẹ́ fààyàn ni pé tó ti wọnú school yẹn, bóyá àwọn ọmọ school yẹn, bóyá wọn ò rí dúdú rí ni o, ó dàbí pé wọn ò rí dúdú rí ni níbẹ̀ yẹn. Láti ìgbà tó ti wọnú school yẹn, tó fi ojú ẹ̀rí tó fi jáde, tó fi, mi ò lè káyè ìgbà tí mo lọ bá principal yẹn, torí pé tó bá délé báyìí, Ọlọ́run wá bá ṣe wájú ọmọ kan tó yẹ pé ó ní thick skin, kò sí nǹkan tí èèyàn lè ṣe fún tó lè wọ ní skin, tó lè wọ lára. Ṣùgbọ́n ẹran ara ó máa ń fìlẹ̀ ńgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, tèmi náà máa mọ̀. Tó bá délé ńgbà gbà, ó kàn máa ní láti sọ fún mi ní gbogbo nǹkan tó ṣe fún un. Wọ́n máa ń gang up lé lórí, wọ́n máa bú, wọ́n máa bully ẹ̀: "Go back to your country, you this monkey, you this kìíní kan, we don't want you." Ẹ mọ̀, wọ́n máa racist sí kan tó jẹ́ pé tó bá délé, tó bá sọ fún èmi yẹ ẹ̀, ah, ó máa ń wú èmi dáhùn gan. Mi ì ní fẹ́ kó mọ̀. Tó bá ti sọ fún mi báyìí, mo ti mọ̀ pé jọ́kejì gbọ́dọ̀ lọ bá principal nìyẹn. Màá wá tilẹ̀kùn mọ́rí, màá máa ké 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 ké. Òun náà ó máa wú ẹ̀ dáhùn, but tó bá ti rò, ó ti máa gbàgbé ẹ̀ títí ẹ̀, ó ti máa gbàgbé. But èmi tí mo wá jẹ́ ìyá ẹ̀, tá ló máa wo kọ́ máa bully ọmọ òun, kọ́ máa racist sọmọ òun, tí wọn ò nífẹ̀ẹ́ ọmọ òun ní school tó ń lọ? Ó ṣàforítì forítì. Tí principal yẹn bá ti rí mi báyìí, ó ti mọ nǹkan tí mo wá débi pé, ah, mo sọ fún principal yẹn pé màá gbé lọ sí kóòtù. Kí ló dé? Ah, inú ọmọ mi, Ọlọ́run jẹ́ kí inú ọmọ mi dùn. Wáyé tó ṣe máa racist sọmọ mi kò dáa. Ẹ wo bí ìyá ọmọ yẹn ṣe ń ké báyìí nísìn. Ẹ wo bí ọmọ yẹn náà ṣe ń ké torójú ọmọ yẹn kéré. Ọlọ́run bọ́ ọmọ tèmi ṣe torí pé ó ní thick skin ni, kò ń ṣe ẹni tí nǹkan máa ń tètè wọ lára.
Wọ́n racist, wọ́n bully ẹ̀ ní tó fi kúrò ní school yẹn. Ọlọ́run dẹ̀ tún wá bá a ṣe nígbà tó tún wá lọ sí university náà, Dublin City University ló lọ, DCU ló lọ, ibẹ̀ ló ti jáde. Òun nìkan náà ní dúdú ní department ẹ̀ náà. Ọdún àwọn èèyàn tí a fi bẹ́ẹ̀ racist sí dáadáa, kò tiẹ̀ rí àwọn yẹn. Nígbà tó tún wá kúrò ńbẹ̀ yẹn náà, tó tún wá ń ṣiṣẹ́ one of the best TV station ní Ireland níbí báyìí, òun nìkan náà dẹ̀ ní dúdú ńbẹ̀ náà. Òun nìkan ní dúdú ńbẹ̀ náà tó ń sọ news fún wa. Ó wá di ìgbà tó ẹ̀ṣẹ̀ wá wọlé, tó ẹ̀ṣẹ̀ wọlé ibẹ̀ yẹn, so ó wá kọ nǹkan kan sórí Twitter ẹ̀. Ah, ara ran bọ́ǹbù lọ́wọ́. Ó wá dàbí pé ẹni táwọn wá ká sun jẹ tẹ́lẹ̀ tó wá ń fi epo para. Ó kọ alẹ́jọ́ yẹn, ó kọ, ó ní nǹkan kankan sórí Twitter wọn ni. Nígbà tó máa fi jí, tó máa fi jí báyìí, ó fẹ́ tó mílíọ̀nù gbogbo comment, bad comment tó fún un, bad comment tó fún un, because wọn ò rí dúdú rí lórí news wọn ni. Wọn ò rí dúdú rí kó sọ news fáwọn. So gbogbo ìbínú tó bí wọn yẹn wípé ìwọ, níbo ló ti wá, ìwọ ọmọ dúdú, wọn kórìíra. Ó tún wá lọ jẹ́ Nàìjíríà wípé ìwọ wọ àyù kìíní kan ṣe kìíní kan, wọ́n bú ṣégeṣége fún. Wọ́n kàn jí láàárọ̀ ọjọ́ yẹn ni ló bá sọ wípé mummy yẹn lọ́wọ́ Twitter mi. Ń bá wò, mo rí comment báyìí, mi ò lè ka tán. Mo bẹ̀rẹ̀ sí, ọ̀tá mi bẹ̀rẹ̀ sí máa sunkún ní pé kí ló dé, kí ló dé, torí Ọlọ́run ẹ, ṣé tí ìlú wa bá dáa, kí ni mo fẹ́ wá, kí ni mo fẹ́ kọ́ ọmọ wa ṣe ń bì báyìí? Ìlú wo dáná la ṣe ń sá kiri, la ṣe wá sí bì báyìí náà, kọ́ fọmọdé yìí sílẹ̀. Ṣùgbọ́n mo tún wá, mo wá like àwọn ọ̀gá ẹ̀ lẹ́nu iṣẹ́ yẹn tó rọ́ like ẹ̀ gan. Gbogbo wọn dúró tán ni pé no, àwọn ò ní gbà. Wọ́n pe Google, wọ́n pe, ó dàbí pé bóyá wọ́n pe Twitter náà ni. Wọ́n ṣàpè gbogbo àwọn pé anybody tó bá ti rí comment ẹ̀ báyìí, wọ́n máa mú lọ sílé ẹjọ́ ni. Pépà gbé, gbogbo pépà gbé, Irish Independent gbé, àwọn pépà gbé káàkiri tó ń bully ẹ̀. Ọmọ tó wá ń tìtorí ẹ̀ ṣe kínní kò wá rán wọn ò kò láì kọ́ tó lọ́n fi bọ́ ọmọ yẹn ṣe nìyẹn. Kò rán wọn ò, kò rí pé èèyàn bú wọn dóò. Ó kàn máa sọ fún mi pé wọ́n bully òun, wọ́n racist sóhun ni. Ó ti gbàgbé ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n èmi, ọrùn tá mi gùn gbà yẹn pé kí ló dé kán fọmọdé yìí sílẹ̀. Ihun tí mò ń bọ̀rọ̀ lọ ni wípé kí ló dé, ṣé tí inú ilé wa bá da, tí ìlú wa bá da, kí là ń wá káàkiri? Wọn ò fẹ́ nílùú òdarin, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Kí là ń wá káàkiri? Ó ṣẹlẹ̀ sí mi rí ni àwọn tó ń ké yìí, ẹ wò, ẹ mọ bó ṣe máa ń rí, máa bọ́ sínú ilé báyìí. Mi ò wá ní fẹ́ kó ń fún ara ẹ̀ mọ̀ pé mò ń ké, torí èmi tó ń sọ, tó ń fọ̀rọ̀ lọ, kó tún wá mọ̀ pé mò ń ké, kò ní dáa. Máa bọ́ sínú yàrá báyìí, máa sunkún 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 pé kí ló dé báyìí, torí Ọlọ́run, wọ́n ètò ṣe ń rí sí wa báyìí nísìn, kí ló dé, ṣé colour wa yìí náà ni? Ẹ Ọlọ́run dẹ̀ dá wa náà pé dáadáa. Àwọn olórí burúkú, olórí kóríta ní ló jẹ́ ká máa sá káàkiri. But báyìí nísìnyí, ó ti get over wọn, ó ti get over gbogbo yẹn o, kò tiẹ̀ ríyàn mọ́, ó ń ṣiṣẹ́ títí ẹ̀ lọ ni. Adúpẹ́ fún Ọlọ́run. But irú ọmọ kékeré yìí, ìgbà tí wọ́n kọ́ wo fídíò yẹn, mo ké náà ni wọn. Ó jẹ́ kí n rántí ìgbà tí tèmi bó ṣe ń ṣe sẹ́mi náà. Kí ló dé, Nigeria government, ẹ ní ṣoríire. Ọlọ́run ṣé rí gbogbo ìyà tẹ́ fi ń jẹ wá yìí, àwọn ọmọ yín, kò sí owó tẹ́ lè kó fún àwọn ọmọ yín. Àwọn ọmọ yín, inú wọn ò ní dùn látàárọ̀ dalẹ́, torí pé ẹ̀ ń pa ọmọ ọlọ́mọ lẹ́kún, ẹ̀ ń pa wá ọmọ, ẹ̀ ń pa ìran Yorùbá, ẹ̀ ń pa wá lẹ́kún, ẹ̀ ń pa ọmọ Nigerians, ẹ̀ ń pa Nigerians, ẹ̀ ń pa wọ́n lẹ́kún. Ìkà ni yín, ìkà ni yín, ìkà ni yín, ẹ̀yin bàbá burúkú yìí, ẹ̀yin ìyá burúkú tolóbìnrin náà wà nínú yín, abiagba, abiagba lobìnrin tó wà nínú yín. Ẹ wo, ẹ wo ọmọ yẹn.
How do you feel about your friends?
Ah, ẹ wo ọmọ yẹn, ọmọ yẹn, mo kọ́ ọmọ yẹn, ẹ wo ọmọ yẹn.
Surely one day for what you
Mi ti àbọ̀, mi mọ̀ bóyá orin yẹn kò yẹ kí n play orin yẹn. Ọ̀dọ̀ mi gbowó lórí Facebook, mi gbowó lórí YouTube o, but ẹ mọ̀ kó má lọ jẹ́ pé bí nǹkan tí wọ́n máa fi block èèyàn àbí bákan ni. Mi mọ̀ gbogbo rules and kíní wọn lórí kíní, but ẹ ṣáà jẹ́ kí n fi sílẹ̀. Mo fẹ́ kẹ́ wo bọ́mọ yẹn ṣe ń ké ni. Ọmọ yẹn ń ké gan ni, omi jábọ́ lójú mi. Ọmọ yẹn ń ké, yẹn náà ń ké ni. Ọlọ́run máa pa, ah, Ọlọ́run máa ṣe tiwa nígbè kí wọ́n máa wọ ọmọ èèyàn bẹ́ẹ̀ yẹn. Inú ọmọ yẹn ò lè dùn. Ihun tó bá ń kọ ní school gan ò ní wọ̀ lórí, kò ní wọ̀ lórí. Á ní mo sọ pé torí pé ọmọ mi ní thick skin ni ló jẹ́ pé tó bá délé, tó bá sọ fún mi báyìí, ó ti gbàgbé ẹnìyẹn, ó ń lọ study títí ẹnìyẹn. Èmi ìyá tó sọ fún báyìí, mi ò ní get ara mi sílẹ̀ ẹjọ́ yẹn máa fi ṣú bọ́tún ti ìjọ́ kejì mo gba school lọ ni. Kí ló dé, ẹ̀yin ìjọba wa? Ìkà níyìn o, ìkà lẹ́yìn bàbá yìí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ wò ó, pátápátá là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán jà ló ń dà. Ọlọ́run, àwa la máa gbára wa sílẹ̀. Ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Ẹ nǹkan tẹ good sí ni kẹ́ máa lọ sórí íńtánẹ́ẹ̀tì káàkiri, "Please give me 2,000, please give me 5,000." Ọdún wo lẹ fẹ́ ṣe yẹn gbà? Ọdún wo lẹ fẹ́ ṣe yẹn gbà? Oúnjẹ ayérayé ló yẹ kẹ́ wá fúnra yín, hmm? Oúnjẹ ayérayé ló yẹ kẹ́ wá fúnra yín. Kò sí nǹkan gidi, kò sí nǹkan kan tó gbádùn ní Nàìjíríà. Kò sí, títì ò dáa, ọ̀nà ò dáa, kò síṣẹ́, kò sómi, kò síná, kò sówó, kò sí nǹkan kan. Kí lẹ fi ń gbádùn ara yín ní Nàìjíríà? Kí lẹ fi ń gbádùn ayé yín? Ẹ kò sí nǹkan kan tó ń ṣe fún yín. School náà, wọ́n máa strike ni. Àǹfààní wo lẹ wá rí nínú Nàìjíríà táwọn ọmọ àlè kan sì sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà náà ni tẹ fẹ́ kú sínú wọ́n Nàìjíríà, táwọn politician yìí tó ń fi ilé ayé yín tó fi ń gbá game, tó fi ilé ayé tó fi ń gbá game, táwọn ọmọ wọn tó ń gbádùn nílùú òyìnbó, tó ń ralé fáwọn ọmọ wọn nílùú òyìnbó?
Ó ní àwọn politician bíi mẹ́ta kan tí mo mọ̀ ní Dublin bíbáyìí tí wọ́n ní ilé tó ní ilé tí ìmí nínú wọn nílé mẹ́ta mẹ́ta nínú ìlú tí mo wà láwọn politician tó wá, wọ́n kàn rà síbẹ̀ ni, wọ́n rà síbẹ̀ ni. Kí ló fi ń ṣe ẹ? Owó tó yẹ kó máa fi tọ́jú àwọn ọmọ Nàìjíríà, ó lé ara wọn, ẹlòmíì àtún gbẹ́lẹ̀, àtún kówó sí. Ọdún wo la fẹ́ ṣe gbogbo eléyìí gbà? Ṣọ́sọ́ pé wọ́n ń jalè nílùú tí mo wà yìí náà ni wọ́n ń jalè, but wọ́n ń tọ́jú wa náà. Ẹ tó bá yẹ pé bọ́n ṣe ń ṣe ní Nàìjíríà yẹn, ṣé gbogbo àwọn máa sọ pé a fẹ́ lọ, a fẹ́ lọ nítorí olórí burúkú ni wọ́n. Àwa ní ká gbára wa sílẹ̀ o. Àwọn people yóò ní ọ̀nà àǹfààní kankan tó fẹ́ ṣe fún wa o. Ẹ jẹ́ á máa lọ o, ẹ jẹ́ á máa lọ. Yìí ní kẹ́ gbára wa sílẹ̀. Ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ o. Ẹ jẹ́ gbára wa sílẹ̀ torí pé ẹ wò, èèyàn púpọ̀ kan ló ń gbàlù, èèyàn púpọ̀ kan ló ń gbà. Ìwọ̀nba àwa tọ́lọ́run ti là lójú ta fẹ́ gba ìlú yìí báyìí nísìn, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Àwọn tó kà máa wọ́ wọn wọbẹ̀ ni, a máa wọ́ wọn wọbẹ̀ ni, ẹ wọ́ wọn wọbẹ̀ ni. Kí ló ń pè? President Bola Ahmed Tinubu, free Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà, is not a terrorist. Ẹ fi wọ́n sílẹ̀, Baba Jaga, torí pé a ní ẹ̀yin fún ara yín, Baba Jaga, bàbá bàbá kan lè máa pọ́pọ́ yàrá ìyá bàbá activist ní ẹ̀yin fún ara yín. Ọwọ́ yín láti bà gbogbo tá a bá ṣe lé ní ọwọ́ yín láti bà. Ẹ ṣíwájú ní tẹ̀yìn wò sáré. Baba Jaga, kí ló wá ń ta yín lára? Apani yóò fẹ́ kọ́múdà kọjá lórí òun ní 1990, 1997. Ẹ̀yin náà ti sọ bẹ́ẹ̀, ẹni you don't believe in one Nigeria. Ẹ sọ bẹ́ẹ̀ pé ẹ believe in one Nigeria. Ìlú tẹ̀ sí dáńgbà yẹn kì í ṣe ìlú tẹ́ pé gbogbo ẹ̀ ti polúmú, ó polúkúrú po, gbogbo ẹ̀ ti polúkúrú musu, ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ ti polúkúrú mu. Anyway, tí mo kọ́ tí mo fẹ́ sọ ṣá, gbogbo ẹ̀ ṣáà ti bàjẹ́ ni mo fẹ́ sọ. Bí tí gbogbo ẹ̀ ti bàjẹ́ báyìí nísìn, ẹni you don't believe in one Nigeria now. Kí ló wá dé ní ìsìn tó wá jẹ́ pé ẹ gbogbo ẹ̀ wá dáadáa wá ṣe pé àfẹ́ lọ, tó wá ṣe pé ká máa lọ nítorí pé ọwọ́ yín ti tẹ̀kú dà, ọwọ́ yín ti tẹ̀kú dà báyìí nísìn? Ẹ ti béèrè ikú tó pa bàbá yín, àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé ọwọ́ yín ti tẹ̀kú dà, ẹ̀yin náà ti ráyè dé, ẹ ti ráyè dókè, ẹ wá fẹ́ ká lọ mọ́. Ẹ wá ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ gbogbo àwọn tó ń ṣe self determination yẹn, pé gbogbo àwọn tó gbogbo wa ṣá, pé kọ́lọ crush wa. Ẹ sọ ní Àbújá bọ́ kó padà sí lẹ́nu o. Mo tiẹ̀ like bàbá tí mo ní mi ní bàbá ọ̀dẹ̀, Professor Banji Akíntóyè, wọ́n dá padà sí lẹ́nu ni pé kí ni a máa gbé yín lọ sí criminal ICC, International Criminal Court. Ẹ a máa gbé yín lọ sí International Criminal Court ni. Ẹ jẹ́ rò wípé bí àmẹ́tọ́ wa ni. Àwa ò ní bàbá òṣà, ní bàbá ọ̀dẹ̀, a ní bàbá tó mọ iyì ọmọ. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní, a ní right láti jà fún ẹ̀tọ́ wa. Bẹ́ẹ̀ ni, a ní right láti béèrè fún ìdádúró wa. Bẹ́ẹ̀ ni, torí pé a kì í ṣe ọmọ Nàìjíríà, àrékèrèkè lè fi so wá pọ̀. Ẹ wá sọ pé ẹ fẹ́ máa halẹ̀ mọ́ wa. Ẹ dẹ̀ máa ẹ tiẹ̀ lọ́la jókòó jáde, ṣe bí ó jùbọn lọ ni, ó jùbọn lọ ni tẹ́ wá fẹ́ máa fìbọn halẹ̀ mọ́ wa. Àwọn olè ń fìbọn halẹ̀ mọ́, ṣó jùbọn lọ ni? Ẹ̀yìn àtẹ táyà, ẹ̀yìn ẹ̀ táyà, ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ náà lu yẹ, ẹ̀yin bàbá kàyè, ẹ̀yin bàbá kàyè, ìkà ní gbogbo yín, ìkà ní, ìkà ní. Ẹ já máa lọ. Kí ló dé? Akínkẹran mẹ́rọ kákọ́ pa. Ẹ já máa lọ. Ẹ̀hẹ́n, ok, ẹ̀hẹ́n, òun leléyìí o. Ọmọ mi tí mò ń sọ yẹn leléyìí, òun ni picture ẹ nìyẹn. Òun ni nígbà tí ibi tó lọ, the first Africa born journalist to work in the RTE radio television newsroom in the Republic of Ireland. Yes, òun nìyẹn. Wọ́n racist sí gan bàjẹ́ tó ń rí lórí news pé eléyìí dúdú, monkey leléyìí, monkey leléyìí. Wọ́n fẹ́ẹ́ bu pa, wọ́n fẹ́ẹ́ bu pa, wọ́n fẹ́ẹ́ bu pa. But ní ìsìn gbogbo ẹ̀ ti kódà kódà kọ́ máa racist sí yàn, kódà kì í ṣe nǹkan tó dáa náà, kọ́ máa búyàn, kọ́ máa búlíyàn, kódà ọ̀nà Ọlọ́run. Mo ń bọ̀. Ah, oh. Ó ní máa nǹkan mi tí a ní fídíò yẹn, mi tí ẹ ní fídíò yẹn lọ́wọ́ bí báyìí. Ó ní máa nǹkan tí wọ́n ń pè ní bàbá àkókò. Ah, mi ní fídíò yẹn bí báyìí ṣá. Wọ́n ń pè wọ́n ní bàbá àkókò. Báwo mo ṣe lè rí wọn náà? Mo rí wọn lórí TikTok. Wọ́n ń sọ yìí pé Chief Sunday Igboho, gbogbo ọ̀rọ̀ tó sọ dáa, gbogbo ọ̀rọ̀ tó sọ dáa. Mi ní fídíò yẹn bí báyìí, mi mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni. Mo kàn sí ẹ̀wà rántí nìsín náà nígbà tí gbé fídíò yẹn wá. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ló dáa, ṣùgbọ́n wọ́n wá sọ̀rọ̀ kan pé kí ló dé tí Chief Sunday Igboho tó ṣe lọ sí ọ̀dọ̀ Aláàfin pẹ̀lú ọba ilé ọgbọ́n, ọba ilé gbọ́n, ọba Olúgbọ́n, wípé tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, a béèrè, a sọ fún wọn wípé a fẹ́ wá bá wọn. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bóyá ń dọ̀jú wa ni, èmi ò mọ̀. Ẹ mọ̀ pé ẹ̀rù wọn máa bà wọ́n.
Torí APC ni wọ́n, ọba APC ni wọ́n, ẹ̀rù wọn máa bà wọ́n. So àmọ́ àwọn ni wọn ò tí fún wa ní èsì ìjọ tá máa wá bá wọn, tá máa wá kí àwọn. A sọ fún wọn pé àdálé apá kan fi apá kan sí. A lọ aránṣẹ́ lọ bá wọn náà wípé a fẹ́ wá bá wọn o, but wọn ò tí fún wa lésì ni, àmọ́ nǹkan tó dé. So ẹ̀yin tẹ́ wá sọ pé ẹ ṣe Sunday Igboho pé kò dáa nǹkan tó ṣe, pé wọ́n lọ kí ọba kan, wọ́n lọ kí ọba kan. Nígbà míì, ẹ má bínú o, téèyàn ò bá mọ̀, ló yẹ kéèyàn béèrè dí ọ̀rọ̀ kó tó di pé ó gbé jáde, torí pé etí tó gbọ́ àlọ kò ní gbábọ̀ pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. Ẹ dẹ̀ ti ṣe dáadáa, gbogbo nǹkan tẹ́ dẹ̀ sọ, ẹ ti ṣe dáadáa sínú Yorùbá Nation. Ẹ ṣe gan, ẹ kú ànáwọ́ sí gbogbo ibi tẹ́ ti ń mú owó ọ̀hún, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò. So irú yín náà dẹ̀ là ń fẹ́ kẹ́ máa bá nínú struggle yìí, ẹ má padà sẹ́yìn. Irú yín là ń fẹ́ nínú struggle yìí. So ẹ continue. Ẹlẹ́dẹ̀ wa á dọ̀yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀, àá débẹ̀ àti débẹ̀ tán. So irú yín là ń fẹ́. So èyí tẹ̀hún pé ẹ̀hún wọn ò sọ fún wọn Aláàfin Ọọ̀ni of Ifẹ̀, a sọ fún Ọọ̀ni of Ifẹ̀ dèsìn yín gan pàápàá bí wọ́n ṣe bá yín sọ̀rọ̀ yìí, mi ò rò bí wọ́n sì fún wa ní date tá a máa wá kí àwọn, but kò sí wàhálà. Ọlọ́run náà mọ Ọlọ́run ibi tá a máa dé, àwa kọjá bẹ̀. So ẹ tún sọ wípé Oòduà Nation ní ká máa pè, wípé ká máa pè Yorùbá Nation. Ẹ tiẹ̀ sì jẹ́ kí nǹkan tá à ń béèrè kó tẹ́ wa lọ́wọ́, kó tó wa lọ́wọ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní tẹ bá rí gbá lẹ máa rá mì. Ká tiẹ̀ ṣe gba Yorùbá land wa náà, tá a bá gba Yorùbá land wa, ẹ̀hẹ́n, àwọn mọ̀ bóyá Yorùbá Nation la máa máa pè o, àbó Oòduà Nation la máa máa pè. Ẹ ká má jẹ́ kí ìyẹn kó dájà wálẹ̀ báyìí ní ìsìn, torí ibi tá à ń lọ kò jìnnà mọ́, á ti débẹ̀ tán. So kó má jẹ́ pé bóyá ìyẹn ló máa máa dájà wálẹ̀ báyìí ní ìsìn pé Oòduà Nation la fẹ́ o, àfẹ́ Yorùbá Nation kìíní kan. Gbogbo ẹ̀ náà, ọmọ Yorùbá náà ni gbogbo wa. Tá bá tiẹ̀ wá gbalẹ̀ wa tán, ẹ̀hẹ́n, àwa jókòó round table ńgbà yẹn wípé ókè o, báyìí la ṣe fẹ́ máa pè o, báyìí ni, but ká má jẹ́ kí ìyẹn kó dájà wá sílẹ̀. Irú yìí báyìí là ń fẹ́. Ẹ continue, ẹ jẹ́ ká máa tì lọ báyìí, a ti fẹ́ débẹ̀ tán. Ṣe ti gbọ́? Irú yìí báyìí ní ìsìn, ẹ̀yin náà tí tá bá gbalẹ̀ Yorùbá wa, irú ẹ̀ tẹná pọlọ báyìí yóò yàtọ̀ sáwọn bàbá bàbá, àwọn bàbá tó jẹ́ pé kò sí nǹkan kan lọ́pọ̀ lórí wọn mọ́. Even tó bá ń ṣe meeting gan pàápàá, wọ́n ti sùn lọ, wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ po, wọn ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti sùn lọ. Agbárí lọ́kàn fi lọ́ fi ń tì wá lọ. Oko ìjọba yìí gan ò yí àwọn gan fúnra wọn mọ́, wọ́n kàn ṣáà ń tì í lọ ni, wọ́n kàn ṣáà ń tì lọ ni. Torí ọmọ Nàìjíríà rọ́ọ̀kú gan pàápàá ni ní púpọ̀ ló wá ṣìṣe wà láyé báyìí, kọ́ lọ́ọ́ má pa wá ń pakúpa báyìí. Wọ́n kàn ń tì lọ ni, kò yí àwọn fúnra wọn mọ́. So wọ́n fi life wa gbá game ni. So ẹ jẹ́ ká máa bá lọ bá ṣe ń gbà, ẹ jẹ́ ká àní bá kú, ẹ ṣáà jẹ́ ká máa bá bọ̀ báyìí. Ẹ mọ̀ àti fẹ́ẹ̀ débẹ̀ tán. So ẹ má jẹ́ kí yẹn dájà wá sílẹ̀ wípé ẹ Oòduà Nation nìkan pè, Yorùbá Nation nìkan pè, ọmọ Yorùbá náà jọ ní gbogbo wa. Tá bá dé, tó bá tá bá dé bí tá bá tó bá dójú ṣíṣu ẹ kinní kan á là. Ẹ jẹ́ ká tiẹ̀ ṣe gbalẹ̀ wa náà, kó má yẹ pé yẹn ló máa dájà wá sílẹ̀. So ẹ dẹ̀ ṣe continue, ẹ máa support wa ní Yorùbá Nation tá à ń ṣe yìí náà, ẹ má jáwọ́. So tí Ọọ̀ni of Ifẹ̀, àwọn lọ tí fún wa ní reply wípé ìjọba yìí ní ká wá bá wọn. So a dẹ̀ tún sì ní mind láti lọ bá wọn ọba yẹn náà, torí pé a ò lè dá a ṣe náà, Ọlọ́run ló máa bá wa ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba yìí. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọba náà ó wù wọ́n náà, ta ni ìyá wù? Kò sẹ́ni tó fẹ́ jẹ ìyà tó láwọn ogun ò gbádùn ayé wọn, wọn ò gbádùn ara wọn, wọ́n kàn bẹ̀rù ni, wọ́n bẹ̀rù àwọn politician yìí ni. Ẹ kò dẹ̀ yẹ kó bẹ̀rù, kò yẹ kó bẹ̀rù. Wọ́n ní àwọn ọmọ gidi lẹ́yìn, dáadáa ò lè jà, ó ní ọmọ lẹ́yìn, wọ́n ní àwọn ọmọ lẹ́yìn ẹ. So ẹ má bẹ̀rù, ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bẹ̀rù, ẹ̀yin náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gbalẹ̀ wa, kán pa àwọn ọmọ wa. Tó bá wá pa àwọn ọmọ tẹ jọba lé lórí tán, ta ló wá fẹ́ jọba lé lórí? Ẹ àwa yìí náà lẹ jọba lé lórí. So ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ má bára yín jà mọ́, ẹ dira, ẹ ṣera yín lọ́kàn, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, so that àwọn politician, bí àwọn politician kan ló ti ẹ̀ ń dáàrin irú, ta ló mọ̀? Torí olórí burúkú làwọn politician yẹn. Wọ́n good nínú divide and rules bàjẹ́, wọ́n good bàjẹ́ burúkú burúkú. Lè jẹ́ pé àwọn náà lọ ń dáàrin yín rú, torí wọ́n mọ̀ pé tí ẹnu yín bá kò, tẹnu yín bá kò, àwọn pé ẹ máa lè ráyè kún àwọn níga ẹ̀yìn. So wọ́n máa fẹ́ máa dàárín yín rú ni. Ẹ̀yin ọba yín ni bàbá wa, ẹ má bára yín jà mọ́ṣẹ́ ti gbọ́? Ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀ ká lè tètè délẹ̀ lérí. Wọ́n ní ohun tá a bá jọ wò òun ló ń gún. Ẹ má bínú, tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà pé mo pòwe, ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́. Oníyàn ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, ẹ kú àbínú, ẹ ṣé gan. President Bola Ahmed Tinubu, free Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. It's not a terrorist. Kí ló dé? Ṣẹ̀ṣẹ̀ wà nú pé kéèyàn nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni? Ṣẹ̀ṣẹ̀ wà nú pé kéèyàn nífẹ̀ẹ́ ẹ̀wọ̀n ẹ̀ ni? Kí ló ṣe téèyàn kan ò ṣe rí?
Kí ni Chief Sunday Igboho ṣe téèyàn kan ò ṣe rí? Ẹ má pa àwọn mi, ẹ má pa àwọn mi. Ó ṣe wá di ohun tẹ wá lé sẹ́yìn odi, tẹ wá sọjú nù, tẹ ṣe bíi pé bóyá ẹ rí ẹni tó dẹ̀ sọ pé kọ́ bọ́ sẹ́yìn odi, ó ti kú náà. Ẹ mi ì fi kú yàn náà. Ẹ dẹ̀ wá fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Kò dá bẹ́ẹ̀ yẹn náà, kò dá bẹ́ẹ̀ yẹn náà. Ṣé bí ẹ̀yin fún ara yín náà gbà tẹ́ fẹ́ wọlé, nǹkan tọ́pọ̀lọpọ̀ tó fi dìbò fún yín ọ̀hún, lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ wọlé o, ẹ̀yin kọ́ lẹ wọlé presidency yẹn o. Ẹ lọ gbowó fún INEC ni o, kò sí ṣojú mi o, ìmọ̀ bí wọ́n gbowó fún ni o, but ẹ rí ìkẹ́ ẹ̀ ní ṣá pẹ̀lú INEC, because ẹ ìbò yóò wọlé rárá rárá. Ẹ wò ó pé ah, mo gbọ́dọ̀ wọlé ni, àti pé tí Yorùbá Nation yẹn lẹ fi tá à ń pariwo lẹ fi wọlé, torí pé àfẹ́ yín bẹ̀, á sì mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà lélẹ́yẹ ẹ̀ ní ẹ lè nífẹ̀ẹ́ ọ̀dájú ní, ẹ lè nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà, ẹ lè nífẹ̀ẹ́ Yorùbá. Torí ẹ̀ náà la ṣe fẹ́ kẹ́ wọlé. Bẹ́ẹ̀ ni la ṣe sọ pé ká gbalẹ̀ Yorùbá wa. Ṣé bí gbà yẹn, ìwọ̀nba àwọn díẹ̀ tó dìbò fún yín náà, nǹkan tó ń sọ náà ni pé ọmọ wa ni ẹjọ́ ṣe, ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Nǹkan tó fi dìbò fún yín nìyẹn, ìwọ̀nba àwọn tó dìbò fún yín náà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, brother mi Shakira sis, bẹ́ẹ̀ ni, ọmọ àlè ni wọ́n, ọmọ àlè burúkú tó fi dìbò fún yín pé ẹ àìlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́, ọmọ ẹni oníṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ṣé bí nǹkan ọ̀wọ̀n ọba àwọn tó dìbò fún yín tó fi dìbò fún yín nìyẹn. Kí ló wá dé? Ṣọmọ Ghana ni Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá ni? Ṣó yẹ ká tiẹ̀ tó máa bẹ̀bẹ̀ ni? Kí ló dé? Ẹ ó dé aláàánú mẹ̀kúnnù ni. Ẹ fi sílẹ̀, jẹ́ kó wọlé o. Ṣùgbọ́n gbà míì, ohun tó bá yẹ kéèyàn ṣe téèyàn ò bá ṣe, Ọlọ́run wá gbé òkúta lẹ̀ dìde. Nǹkan tí Ọlọ́run bá sọ pé kéèyàn ṣe nǹkan báyìí, tónítọ̀hún ò bá wá ṣe, Ọlọ́run á wá gbé òkúta lẹ̀ dìde, á wá ṣe kinní yẹn, á wá dojú ti onítọ̀hún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn ó. Free Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá is not a terrorist. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀ mà. Ah, Gani Olóyèdè, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé. Ah, ẹ pẹ́ lẹ́yìn o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ padà kẹ́ lọ tún wò ó, nice gan, ó gbá sí, ó gbá sí, program yẹn gbá sí. Ẹ ṣé gan. I love you, I love you, I love you, I love you, I love you all, I love you. So ẹ free Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá is not a terrorist. Ah, ó ń jà fún ìrùn mẹ̀kúnnù ni, wọ́n ń jà fún ìràn wọn ni. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹkú àìbínú. Láyọ̀ la máa pàdé. I love you, I love you, I love you, I love you. Thank you, thank you, thank you. Bye, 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 bye. Ẹ ṣé gan. Bye, bye, bye. Ó dojú ẹ̀. Ọlọ́pàá, abeg sir. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ mi àtàtà. Ah, ó dàbí kó ti lọ sí gym. Ó lọ sí gym, ó tán. Kí ló ń ṣe? Kí mi máa rí pa. Búrọ̀ mi ṣẹ́kúrà ṣiṣẹ́ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Torí mi ò lo laptop ni máa ń lò fi fún YouTube. Mo wá lo iPhone lénìí pé kí ló ń ṣe fóònù yìí? Mo dẹ̀ ṣẹ̀ ra ni o. Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ yẹn dẹ̀ ti lọ sí gym. My baby! Baby mi! Please come. Fóònù yìí má disgrace mi now. Kí ló ń ṣe ẹ́? Tuntun ni ẹ̀. Come, come please. Ó ti dé, ó ti dé láti gym nìyẹn. Ó ti dé láti gym. Kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ń disgrace mi. Ó fẹ́ kọ́ mi pé olódo ni mi ní mi ṣe olódo. Ah, mo gbẹ́nu ọ̀nà sí kọjá. Mo gbẹ́ sí kọjá. Ah, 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 ah. Kí ló ń ṣe? Ó dẹ̀ mi kò yé mi. Má yọjú o, má yọjú o. Please stay there. Má yọjú. Can you off this for me? I don't know.